Oníbèrè sọ pé ní ó bèrè nípa irun ṣíṣe, irun ṣíṣe nípa máa ń kọ́ pé ní ǹjẹ́ Islam fàyè gbà pé kí irun kan ga jù kan lọ lẹ́yìn àti pé kí ni kò ní ìpè.
Ẹ́ náà ìṣerun nǹkan kéèyàn ṣe nǹkan kó ó dá pàkàn sí kó dá pàkàn kó dá pàkàn sí àbí kọ̀ọ̀kan gbé àdìkan lọ. Ṣe òun ń pè ní alqaza'u nínú ṣẹ̀ríà. Ṣe alqaza'u halqu ba'd sha'r wa tarku ba'd. Kéèyàn fa apá kan kó fi wọn kan lẹ̀, kó gé apá kan kó fi kan lẹ̀. So yẹn náà ní wọn kò kọjá. Àwọn ní hadith sahihayn pé anabi sallallahu alaihi wasallam ní hadith Abu Hurairah pé náà Rasulullah sallallahu alaihi wasallam al-qaza', anabi kọ́ pé kí a máa fa apá kan ká máa fa apá kan ká máa dápá kan sí ọ̀pọ̀ kan. So náà táwọn ẹ̀bá sọ bẹ́ẹ̀ ọba rẹ̀ lè tàrí pé ìwọ ní kọjá kí ni o ṣe. So lórí jẹ́ pé kọjá ní ṣẹ̀dá kí ni o ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ní náà yìí kíkọ́ dáná bí kọ́ yìí kí ṣe Tahrim, wọ́n ní kàráhà pé wọ́n tún ṣe kíkọ́ lásán pé tí wọ́n ní kàráhà bí kàmàkùrú ìtumọ̀ ẹni pé kọ̀tọ́ kí wọ́n ṣe nǹkan. So ìtumọ̀ ẹni pé tí wọ́n bá ṣe èèyàn lẹ́sẹ̀, ṣùgbọ́n mọ́tí wọ́n bá ti lẹ́sẹ̀ ẹ̀ nísìn nǹkan tó yẹ pé tí wọ́n bá dá wọn ní makuru nìkan ní túmọ̀ sí pé èèyàn lè ṣe, ṣùgbọ́n kí wọ́n ṣe lọ́dà jù. Ẹni tó bá tilẹ̀ tí ò ṣe yóò ní dáadáa, ǹlẹ́ tí ẹni tó bá ṣe kò ní lẹ́sẹ̀. Sóye tó bá ti pé báwọn gan náà ni kí ló dá kí wọ́n ṣe ẹ́ tí wọ́n bá tẹ́ mẹ́sìn tí wọ́n bá sọ fún ọmọdé pé wàlẹ́ mọ́tàlá alákòótọ̀ ẹni tí wọ́n bá tọ́jú kìíní yìí o ń fún kan ní tó bá tọ́jú ẹ̀dọ́ ẹni tó bá fọwọ́ kan ẹni tó bá fọwọ́ kan ní bá wí ẹni tó bá tọ́jú ẹ̀ ń fún kan àbí lẹ́nu tó àbí ń fún lẹ́nu ń fún lẹ́nu àbí ṣèkọ́ báyìí fún mi ní dáadáa. Lọ́gbọ̀n bá bá ń lákàá ìfún lọ́sẹ̀ òní fọwọ́ kan. Sóye bẹ́ẹ̀ náà lọ́kọ̀ àbíṣẹ́ náà bí tí wọ́n ti máa mọ̀ pé bí determination báwo ni èròǹgbà kíkà ṣe ń bẹ fáwọn ìsìn sóye tọ̀ nígbà máa tó wá lọ pẹ̀tọ̀ ẹ̀jẹ̀ wọn ní èèyàn lè fọwọ́ kàn wọn kàn ní fún yàn kan náà tí wọ́n máa fọwọ́ kàn ní fọwọ́ kàn tó lọ irú eléyìí wọn bàbá máa wọ pé à lọ́dún máa fojú sọmọ yìí àjọba àbíṣẹ́ máa fojú sọmọ eléyìí pé à eléyìí tó ọ̀rọ̀ bá kọ tí eléyìí bá kọ lọ́wọ́ eléyìí yọkọ̀ àti nǹkan tí ọ̀gá ló bá. So ẹni tó bá ti láyà tẹ́ pé wọ́n ní kíní kàmá kúrò ní nítorí pé kí wọ́n bá ṣe kò sí ẹ̀ṣẹ̀ fún tàn ṣùgbọ́n tí ò ṣe yóò ní dáadáa tí bá ń ṣe é ṣe pé tọ̀ àfẹ́ pé lọ́tọ̀ fún òun ṣe bó jẹ́ pé kí wọ́n má ṣe ló dáa tí bá ti rí kan bá ti wọ́ la yóò máa ṣe yóò padà ọlọ́run máa dọ̀kọ̀ yóò padà sí ilé tó kọ́ máa ṣe nǹkan tó jẹ́ haram. Èyí lórí pé ń tọ́pọ̀lọpọ̀ onímọ̀ nínú nítorí tí àwọn ti dìbò ni pé náà tó wá gbà wọn lóòótọ́ ọba lọ ìtàrí ṣùgbọ́n kọ̀rínà kan bẹ àwọn ẹlẹ́rìí kan pé ó gbé lọ síbi pé kèsì haram pé màkúrò ni. Ẹ̀rí wọn náà ni pé íńtánẹ́ẹ̀tì kọ̀ọ̀kan ká má ṣe sọ́lọ́ sọ́lá ó di kọ́ alẹ́ kọ́ kọ́ ìlànà ìgbàlódé àwọn ọ̀pọ̀lọpọ̀ nínú pé gbogbo nǹkan tí wọ́n ti sọ ní sọ̀tún ti kọ́ alẹ́ kọ́ kìí ṣe haram yóò máa di makruh. Sóyè ní abáni ká má ṣe nǹkan bẹ́ẹ̀ pé kó lè jẹ́ máa adab yóò máa di pé makruh. Sóyè lápẹjù ẹ̀sìn anábì ní ká má fi ọwọ́ kọ́kọ́ má fọ ọwọ́ tó mú kó má fọwọ́ mú ojú ara rẹ̀ kó má fọwọ́ tó mú ojú ara rẹ̀ tí bá ń tábà sóyè sódà ọ̀pọ̀lọpọ̀ nínú ẹni pé makruh ni àwọn ọmọ ní irshad ìtọ́jú bá nìkan nítorí pé ní ahada nafs wọ́n àjà wọn kọjá adab sóyè anábì kọ́ alẹ́ kan sódà kìsì pé wọ́n bìdẹ́lẹ̀ pé ojú ọ̀rọ̀ kálukú apá kan lọ́jẹ́ pàtì kan lọ́jẹ́ ní pàtì ara ṣé èèwọ̀ wá ní kí wọ́n fọwọ́ kan ọwọ́ kí wọ́n fọwọ́ ọwọ́ kan ọrùn yẹn lápèjú àbínú yẹn sọ níbẹ̀ náà ní kí wọ́n fọwọ́ kan ojú ara ṣùgbọ́n makuru náà wọ́n pè ṣe wà. Àwọn lọ àwọn kọ́jà ń gbé àwọn oríṣi màsáyẹ̀. Mọ́tẹ́ yẹ pé kọ́jà yìí náà tún ní sísìn náà kí sí pé bákan náà adé kan tó yẹ pé ó jẹ́ ẹ̀kọ́ fún wa mọ́tẹ́ pé sáà níbi ní ká máa ṣe tá a bá ṣe dọ́mọ jẹ́ haram lápẹ́jọ́ kí wọ́n fi ọwọ́ sí jẹun kí wọ́n máa fọwọ́ tún kí wọ́n máa fọwọ́ tún kí wọ́n máa fọwọ́ sí jẹun ẹ̀kọ́ ni ó jẹ́ fún wa.
Ṣùgbọ́n èèyàn máa di haram torí àwọn ẹ̀rí mi tó wá. So yìí ní kúrú sá alápàlà síbi mẹ́ta sọ̀rọ̀ nípa ẹ̀. Nǹkan àwọn ọ̀pọ̀lọpọ̀ nínú sọ. Ṣùgbọ́n àwọn míì wọ́n rí pé haram ni. So yìí nítorí tẹ̀wọ́n ni pé haram ni lẹ́gbẹ̀ẹ́ rẹ́rìn lọ so yìí sọ pé haram ni Ọlọ́run bá lọ́wọ́ tó ní mọ́. Lẹ́yìn tó tún bẹ́ẹ̀ mẹ́rin pé táwọn pé tó fi pé ìtàgbọ̀n pé haram ni àbí ká ló pé haram lọ àwọn tó ń sọ pé haram lọ́rọ̀ wọn wò jù. Bó ti yẹ pé yàtọ̀ sí ọ̀pọ̀lọpọ̀ nínú ẹ̀rí òun ni pé kò sí déédéé bí ká fa apá kan láti dápá kan sí. Àbí déédéé ń dẹ́bẹ̀ Ọlọ́run ti pa aláṣẹ ká ṣe déédéé. Tó láti ká ṣe déédéé àti ṣe tó láti ẹ̀ ntọ́nà máa pa aláṣẹ pé tó láti ká ṣe tábà ṣe èèwọ̀ ni àti dẹ̀ṣẹ̀ ni sóyè wa. Ìdí nìyẹn tó fi jẹ́ haram. Torí pé ìfidédé tá a fi déédéé dẹ̀wọ̀n àti ṣe haram bẹ̀rù tó fi jẹ́ haram. Ẹni náà wò èyí tá a bá fa apá tá a bá fa tá a dá apá kan sí. Tọ́lá pé ní owó bá ní kí bákan náà ní ọ̀sẹ̀ máa rí sóyè. Abáyá pé ní owó bá ní òun ní ọ̀nà àjò òun ní olóògùn bí. Ẹ èyí tí ẹ tẹ̀ ọ̀fà àbí tẹ̀ ẹ̀dùn sóyè. Tọ́lá pé nu èyí tí ẹ bá fà òun náà máa dáná atẹ́gùn máa wọ̀ bẹ̀ sóyè. Ẹlòmíì gan lè máa kọ́ tí ibi tó ti kíní nígbà tó bá ti san ní kíní àdá sóyè. So tó bá jẹ́ pé nu òtútù bá ní èyí náà máa di kíní èyí tẹ́ fáànù òun náà máa ní ara máa ní dédé wá dà bẹ́ẹ̀. Aláǹtakà ti dédé kọ́ra láàárín ara wa gan-an sóyè wa. Definitely tó ń jẹ́ pé haram sóyè. So bákan náà àwọn ìlú mìíràn tó máa ń ṣe wọn máa yàtọ̀ sínú àwọn mùsùlùmí. Ẹ̀rẹ́ àwọn tẹ́lẹ̀ máa ń ṣe ń pẹ́ wọ́n kápá kan dápá kan sí. Wọ́n dà tó jẹ́ pé aṣọ wọn dà sí ni o. Báwo wọ́n dà sí ni o? Bí bákan náà lè ṣe ni o. Ṣe àpé kẹsàn àwọn mùsùlùmí? Bí ẹlẹ́bàá pọ́nbélé, bí ẹlẹ́sìn kìrìsìtẹ́ntì, bí júù, bí ẹlẹ́sìn júù. So yé. So that anabi sọ pé sallallahu alaihi wasallam man tashabbaha bi qawmin fahuwa minhum. Wọn dání wọn bá ti kọ́ sí àwọn èèyàn kan tó yàtọ̀ sí mùsùlùmí, ó ti wá nínú wọn. Àwọn onímọ̀ sọ pé ẹni tó bá ti ṣe nǹkan kan fẹ́ kọ́ sí wọn. Àwọn àmì kọ́lá tó ti kúfúrú. Àná máa ń ṣe káyà rọ̀ ṣùgbọ́n tó tẹ̀wọ̀n ní pé kìí ṣe kúfúrú. Ẹni tó bá ti kẹ́kọ̀ọ́ ti kọ́ sí àwọn kèfèrí ní nǹkan tó bá pé àwọn nìkan ni wọ́n dá wà fún mi o sóyè tí ó sì bá ìfún wọn so ti kèfèrí bí irú àwọn ẹni àwọn ẹni tó ń bẹ́ẹ̀ jẹ́ tí kò sí bẹ̀rẹ̀ jù. So ẹni tó tún ṣe pé wọ́n fi kọ́ sí àwọn kèfèrí so that ó ti ṣe haram. So nǹkan tó ṣe ọ̀dà lọ́nà padà lọ́nà tó inú tí inú àwọn tí ó fi dáná ni pé ó kọ́ sí kèfèrí. So yàtọ̀ sí pé ó bọ́ ọmọlúwàbí ẹ̀jẹ̀ kọ́dà kọ́ pé so yẹ wa bẹ́ẹ̀ lọ́lọ́ bẹ́ẹ̀. So that tó tẹ̀wọ̀n òun náà ní pé haram ní kéèyàn fa apá kan kọjá apá kan sí. So yẹ Ọlọ́run lọ́lọ́ba tó ní mímọ́.